ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جهدنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Àyìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
Ọba tí ọyọ́dá ikú láyé wa di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. Kò ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú alẹ́ ìmoore.
آمين.
Owó wà tá a bá ń dúpẹ́ orí síwájú Ọlọ́run, Ọlọ́run kó má ṣe àlékún orí ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún wa síwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará jẹ́ Ànábì, bá wọn sàbí ẹ̀. Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tá a jẹ lérí ní ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà.
آمين. آمين.
Àtọrọ fún gbogbo àwọn ìmáàmù ìmá, gbogbo àwọn àfáàfá, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, kọ́ wọn sí ààbọ̀ wọn, bá wa ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, má ṣe wọ́n lẹ́rú tí ó pè lọ́jẹ́ níyà.
Àmín. آمين.
Wala tí la ilaha illallah. Bàbá Imam Mujaddiduddin Lamala, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa dídígbà jálù kìyàmà wà dáa fún wọn, bàbá dídí Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa kọ́mọ kí ó bá fún wọn ní karama kìyàmà.
Àmín.
Járe àjọfà àti wọn, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbadamasi Ayọ̀bọ̀, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Fọwọ́ Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn.
آمين.
Fún wa Safiyullah Hamza, fún wa Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run pàápọ̀ kẹ́.
آمين.
Àwọn tí wọ́n bí wọn ní bàbá níyà jálkìyàmà ọ̀dá fún wọn, bàbá sí wọn lẹ́rú tó òkè lọ́kẹ́, má ṣe wọn ní ẹrú tí òkè lọ jẹ níyà.
آمين.
Ọlá àìpín méjì Ọlọ́run, ọlá bíbẹ̀ ìjẹ́bẹ̀ ọba náà, bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa tọrọ Fún bàbá wa Ìmáàmù àgbà Samahatu Sheikh Ali Imam Alhaji Huzaifa Hamza.
أطال الله بقاءه وأحاط الله بحصه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀, èyí tó tó wọn sí máa ṣọ́ ọlọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn, máa padà ṣọ́ ọlọ́dọ̀ ẹni tí ó fẹ́, èyí tó ti dá mọ́jọ́ òdi ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó Ọlọ́run bá fi sí tó.
Àmín. آمين.
Nínú gbà wọn jọ wọn di oríṣi jẹ́ kí àgbàlagbà oríṣi Ọlọ́run lè tí wọ́n kálí jẹ́ Ọlọ́run mọ́ dùn wọn lẹ́rẹ̀.
آمين.
Jalbarka àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ àyíkú méjì Ọlọ́run. Àwọn tọrọ fún àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani. Ọlọ́run bá lé wọn kún lálàáfíà, kò lé wọn kún lára líle.
آمين.
Wọ́n jẹ́ wọ́n sáré, wọ́n fi nǹkan sí wọn, ò fi lé wọn láyà balẹ̀. Gbogbo bọ́lọ́run tí ń fún wọn ṣe, Ọlọ́run dákun, àyìnmọ́lẹ̀ rí bẹ́ẹ̀ mà, Ọlọ́run máa fi ṣe àdánwò fún wọn.
آمين.
Àwọn tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seif Àríkọ́ṣe tí wọ́n jẹ́ onísábàbí iṣẹ́ yìí. Ìwọ Ọlọ́run má ṣàbá wa bò wọ́n láṣìírí.
آمين.
Ọlọ́run mọ́ tún náà sírí wọn.
آمين.
Mọ́ sọpọ̀ ọ̀ràn wọn níṣẹ́.
آمين.
Bá wa dúró tì wọ́n gẹ́gẹ́ bó ti máa ń dúró ti àwọn ẹni tìyẹ Ọlọ́run, gbogbo tó bá ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run má ṣàbá wa dúró tì wọ́n, bá wa pẹ̀lú wọn.
Allahu Akbar.
Ọba tó ní kí àwọn sọ bàbá àtìyá lórúkọ dáadáa, Ọlọ́run fọmọ fáwọn náà níyì, kó fọmọ gbé wọn ga, má fọmọ tẹ wọn, má fọmọ bú wọn o, jẹ́ kádùá àwọn gbà lágbàjálẹ̀. Ọlọ́run èyí táwọn náà ràn kàn lóore síwájú rẹ Ọlọ́run tí wọ́n fi ń ṣerú iṣẹ́ báyìí, Ọlọ́run má ṣàbá fi lé wọn lọ́wọ́.
آمين.
Má wàá já wọn kulẹ̀, má jẹ́ wọn tẹ́, má jẹ́ wọn tí, má sọ wọn di olówó àná. Ọlá àti la ilaha illallah bí haqqi la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Àwọn náà ní tẹnugbó lọ bí àní tójú ayé mọ́lẹ̀.
آمين. آمين.
Ẹ̀gùn ayé ò ní gún wa, títí ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí wọ́n èèyàn kúrò ní kọ́nà ti wá, ẹni tí ẹ ti jábọ́ kò ní náà ọgán ti wá. Àgbáyé fáàmù òdodo Ọlọ́run yọ̀dẹ̀ ẹ̀fà náà, ìmọ̀ àmọ̀lólẹ́ tí wúlò fara rí, tí wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ ẹ̀fà náà. Kọ́ wa máa ṣe láàárọ̀ lọ́sàn àti lọ́jọ́ alẹ́, Ọlọ́run má jẹ́ àdúrà lójú alẹ́ àìkú méjì Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnṣun jẹ́ aláwọ̀rọ̀ bí ń bẹ lẹ́yìn amúgarí sún. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnṣun jẹ́.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsùn sọ́jà. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsùn sọ́jà. Aláwòrán mi ń bẹ́ẹ̀ lẹ́yìn àmúgàrí sùn. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsùn sọ́jà.
Akí Ọlọ́run.
Allahu.
Ọba tí ọyọ̀dá ìkùláyé wá di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Kó ṣe wá lẹ́rú tí ọmọ dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore.
Àmín.
Owó wa tí a bá ń dúpẹ́ orí síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣàlékún orí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá ìpín méjì ọba náà.
Àmín.
Èyí tí ọmọ ẹjọ́ rọ̀ wá lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa gbólóhùn Ọlọ́run nínú Al-Qur'ani tọ́lọ́hun gbé ń sọ pé bismillahir Rahmanir rahim wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa. Gbólóhùn Ọlọ́run ọba tí sọ wípé wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa fa innal jannata hiyal ma'wa. Ọlọ́run tí sọnù Kùránì pé
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى.
Ọlọ́run yànnà náà ọ̀rọ̀ bọ̀ nípa ọ̀rọ̀ báwọn làlìkìyà wọn ó ṣe rí.
Allah.
Báwọn làwọn kan ó ṣe jèrè, báwọn làwọn kan ó ṣe pàdánù. Igbó ó bá jìjọ ń gbé làlìkìyàmà, èrè ẹ̀ṣẹ̀ kó wá ní ọ̀jẹ́, ìgbésẹ̀ kó wá ní ọkàn, èrè kó wá gbà, ìní tí kó wá bá ní yóò rí. Ọlọ́run ní kẹwàá rí gbogbo ẹni tó bẹ̀rù.
وأما من خاف مقام ربه.
Ọlọ́run ní gbogbo ẹwà rí gbogbo ẹni tó bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run.
ونهى النفس عن الهوى.
Ó ń tọ̀ ń wá kọ̀fẹ́ mi ẹ̀, ọkọ̀ ìfẹ́ ẹnu fẹ́mi ẹ̀, kọ̀fẹ́ mi ẹ̀ tẹ̀lé fẹ́ ẹnu.
فإن الجنة هي
Hiya al-ma'wa.
فإن الجنة هي المأوى.
Ẹ̀rí eléyìí ni àlìjẹ́nà náà ni ibùsọ̀ sí ẹ̀, òun náà ni ààyè padà sí ẹ̀.
Allahu akbar.
Àyà yìí Àwọn àfa alálàyé Kùránì wọ́n fi hàn wá wípé gbogbo ẹni tí ó bá bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run.
Wa amma man khafa maqama rabbihi ay hadhira maqamahu bayna yaday rabbihi.
Ẹni tó bá sá fún ìdúró níwájú Ọlọ́run wípé ọ̀la kan bọ̀ wá táàdù níwájú Ọlọ́run ṣèṣirò, táàdù níwájú Ọlọ́run ṣèṣirò ṣẹ́ bá a ti tà á sí, bá a ti rà á sí, bá a ti rìn sí, bá a ti ṣe é sí. Bákan náà ó dúró níwájú Ọlọ́run, ó bẹ̀rù maqama yawmil hisabi, ó bẹ̀rù ìdúró lọ ṣèṣirò iṣẹ́ níwájú Ọlọ́run. Eléyìí nì tọ́wọ́ bẹ̀rù rẹ̀ nítorí àyè kan ni àwọn àfáà ní àyè kan ni tó yẹ kí gbogbo ẹni tá a bá pè lólùgbàgbọ́ òdodo ọmọ rẹ tí ọmọ bẹ̀rù.
Allahu Akbar.
Ikú tó bá dọ̀la á dùn níwájú Ọlọ́run, á pàdé níwájú Ọlọ́run. Ó gbọ́dọ̀ tó ìbẹ̀rù fẹ́ dà nígbà tí ó bá ṣiṣẹ́ tọ́lọ́run rán àbí ó rí ohun tọ́lọ́run ọba kọ̀ tí ó sá fún. Ó tó nǹkan tí mùsùlùmí wípé khafal kìyàmà alayhi, ó bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run àti gbogbo ẹ̀san tọ́lọ́run ọba ó san fún níbi pé ọba náà yóò ṣe déédéé níjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Fa athara hazal khawfa fi qalbihi, ó wá gbé ọlá fún ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn rẹ̀, ó sá fún Ọlọ́run ọba nínú ọkàn rẹ̀.
Fanaha nafsahu anil hawa.
Ó wá kọ ìfẹ́ ẹnu fún ẹ̀mí ara rẹ̀, ìfẹ́ ẹnu tó lè de ẹ̀mí ẹ̀ mọ́lẹ̀ nípa ìtẹ̀lé tọ́lọ́run.
Allah.
Tó lè wá sọ́ra àwa òun sábà ń lè máa ń já bí.
Rasul.
Ó wá fi ìfẹ́ ẹnu ẹ̀ tẹ̀lé mu tí òjíṣẹ́ láàánábí wa Muhammad mú wá bá wa.
Wajahada al-hawa wash-shahwa.
Wajahada al-hawa wash-shahwata as-sadayni anil khairi. Ó wá dìbí pé ó gbógun ti gbogbo ohun tó lè jẹ ìfẹ́ ẹnu àbí àwọn ẹ̀wù tí máa ń dání rí ẹni kò níbi oore ká ṣiṣẹ́ rẹ̀, àbí a máa darí ẹni sídìí aburú pé lọ́ọ́ ṣaburú, ó darí ẹ̀mí ara rẹ̀ kò níbẹ̀. Eléyìí ni ìbọ̀sí ẹ̀ náà ní àlìjánà. Bá a bá wò ó ayà yìí dáadáa, àwọn àfa alálàyé Kùránì tún sọ níbòmí pé wà á máa man khafa maqama rabbihi.
Wa naha an-nafsa 'anil hawa.
Ihun tọ́lọ́hun fẹ́ lò ń bẹ́ẹ̀ ni pé khafa azmatahu wa jalalahu. Ó bẹ̀rù títóbi Ọlọ́run, ó bẹ̀rù kíkàyà Ọlọ́run, ó bẹ̀rù ìbáwí Ọlọ́run, ó bẹ̀rù ìsáfún Ọlọ́run gba gbogbo ọ̀nà. Bó ti ń lọ ayé ń bọ̀, bó ti ń lò bọ̀, tó o bá rántí pé ọjọ́ kan ń bẹ, ó dùn níwájú Ọlọ́run, Ọlọ́run sì kàyà kọjá ká sọ pé kí lọ́lọ́run ó ṣe. Ọlọ́run tóbi kọjá ká sọ pé àrà Ọlọ́run ọba ọ̀dà. Ẹni tó bẹ̀rù kíkàyà Ọlọ́run tó sá fún Ọlọ́run.
Wasallaha nafsahu bil imani wal
Ó wá fi ìgbàgbọ́, ó fi lo ìgbésí ayé, ó fi ìtẹ̀lé tọ Ọlọ́run, ó fi ṣe ayé.
Wal amali salih.
Àti ìhùwà rẹ̀, ìṣiṣẹ́ dáadáa.
Isti'dadan li hadha al-yawm alladhi yujaza fihi kullu insani bima yastahiquhu.
Ó wá ṣiṣẹ́ dáadáa lẹ́ni tó fi ń palẹ̀ mọ́ de ọjọ́ nì, ọjọ́ tó ṣe pé wọ́n ṣẹ̀san fún kó wá ń bẹ̀, ọjọ́ tí kó wọ́n gba ẹ̀san iṣẹ́ tó ṣe láyé. Bó o ṣe é dá ọkàn lọ́hùn ó sì gbẹ̀san, bó o sì ṣe é dá ọkàn lọ́hùn ó gbẹ̀san. Ó fi ìbẹ̀rù Ọlọ́run àti iṣẹ́ dáadáa fi palẹ̀ mọ́ de ọjọ́ náà.
Wa naha an-nafsa 'anil hawa.
Ó wá kọ ìfẹ́ ẹnu fí ẹ̀mí ara rẹ̀, bó tilẹ̀ yóò wù ó rí, bó tilẹ̀ yóò wù ọ́ jẹ́, ó mú ìfẹ́ ẹnu ó fi í pamọ́, ó jágbe mẹ́mí ara rẹ̀, ó kẹ́mi ara ẹ̀ kókó níbi ohun tí ń jẹ́ àyídá.
Ay zajara nafsahu wa kaffaha 'ani sayyi'ati wal ma'asi.
Ó ká ẹ̀mí ara ẹ̀ kókó níbi ẹ̀ṣẹ̀, ó ká ẹ̀mí ara ẹ̀ kókó níbi àyídá, ó kọ́ ọwọ́ ara ẹ̀ kókó níbi àwọn ìwà burúkú.
Wal muyul nahwa al-ahwali ad-dallati al-mudilla.
Bákan náà àti gbogbo ìtẹ̀síbi àwọn ìfẹ́nú tí ọjẹ́ àánú tó sì ń sọ nínú ọkàwọ́ ẹ̀kọ́ eléyìí ni Ọlọ́run látúbọ̀ tẹ́ ọ̀dá níjọ́ ń gbé dàlkìyàmà. Bàbá wo ayẹ̀ yìí, òun ni àbá sàábé ni ọmọ Mas'ud.
Radiyallahu anhu.
Nínú ọ̀kan náà àwọn tó ṣáájú, wọ́n ní tarkul hawa miftahul janna. Kéèyàn jáwọ́ ìfẹ́ ẹnu, kó má tẹ̀lé fẹ́ ẹnu, tinú mi ló ṣe talẹ́ntì ó mú mi, talẹ́ntì ó bí mi. Kéèyàn jáwọ́ ẹ̀ lẹ̀, kó má hù níwà, kó má ṣe é ní ṣe, kọ́tẹ̀ ẹ̀ má rò ó, kọ́kọ́rọ́ àlìjánà ni.
Liqawlihi azza wa jal.
Torí gbólóhùn Ọlọ́run tí ń sọ fún ọ ìgbé.
Amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa.
Torí Ọlọ́run ní gbogbo ẹni tó bá bẹ̀rù àti dúró níwájú ohun Ọlọ́run, tó sì wá kọ ìfẹ́ ẹnu fẹ́mi ara rẹ̀, ìfẹ́ ẹni tí ń sọ nínú, ìfẹ́ ẹnu tí ń dì ní lójú, ìfẹ́ ẹnu tí kìí já ródodo, ìfẹ́ ẹnu tí kìí já gbòdodo, ìfẹ́ ẹnu tí òun ẹ̀ sọ pé ta ń kù ń bẹ̀, àwọn ta ni, àwọn ta mọ fẹ́ sá fún, àwọn ta mọ fẹ́ bẹ̀rù.
Qala Abdullahi ibn Mas'ud.
Abdullahi ọmọ Masudu ń sọ pé.
Antum fi zamanin yaqudu al-haqqu al-hawa.
Ó ní lásìkò tó sọ̀rọ̀ yìí, ó ní antum fi zamani yaqudu al-haqqu al-hawa. Ó ní ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ọkùnrin yín, obìnrin yín, ẹ̀ ń bẹ́nu àsìkò kan tó já sí pé òdodo òun ní ń darí ìfẹ́ ẹnu.
Allah.
Òdodo ní ń tukọ̀ ìfẹ́ ẹnu, ìfẹ́ ẹnu ọ̀rá ààyè.
Wasayati zamanu.
Àmọ́ o,
yaqudu al-hawa al-haqq.
Ẹ má gbàgbé, táwa bá lọ tán, táwa bá kó tégbé bá regbé tégbé regbè, sàyàtì zamanun, àsìkò kan wà dé.
Yaqudu al-hawa al-haqq.
Yaqudu al-hawa al-haqq, ìfẹ́ ẹnu ní ó máa darí òdodo.
Fana'udhu billahi min.
Ọlọ́run kọ́ ìyàwó àyàwó tí ó da fẹ́ lè sọ ìpinnu sáànà láwà yìí.
Allahu akbar.
Tinú mi ní ó ṣe, òun ní ń darí òtítọ́. Kò sẹ́ni tí ó bí ní òun ní ń darí ohun tá ń pè lódodo. Àti gbà lásìkò tó já sí pé ìfẹ́ ẹnu ń bẹ lọ́wọ́ obìnrin, ìfẹ́ ẹnu ń bẹ lára ọkùnrin, tó já sí pé wọ́n kọ́ náà ní ọmọ oníranran ní ń bẹ. Ọlọ́run ní gbogbo ẹni tó bá wá bẹ̀rù ìdúró níwájú òun Ọlọ́run, tó wá pàṣẹ fún ẹ̀mí ara ẹ̀, ó kọ̀ ìfẹ́ ẹnu fún, ó kìlọ̀ ìfẹ́ ẹnu fún ẹ̀mí ara rẹ̀, Ọlọ́run ní fa innal
jannata hiya al-ma'wa.
Ọlọ́run ní àlìjẹ́nà náà ni ibùsọ̀ sí eléyìí nì, ọ̀dọ̀wọ́ ọkùnrin, ọ̀dọ̀wọ́ obìnrin, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run yìí òun náà lè so. Ayọ̀ yìí nínú àwọn tí wọ́n ti ṣáájú, sàábẹ́ ní Abubakar radiyallahu anhu, Ọlọ́run bá yọ́nú sí.
Àmín.
Nínú ọ̀rọ̀ tí wọ́n gbà wá, wọ́n ní ọmọdékùnrin kan a máa oúnjẹ wá fún Abubakar. Tó bá ti wá dé, tó gbóúnjẹ ní wá fún Abubakar, Abubakar a máa bí léèrè pé ìwọ ọmọ yìí, ibo ló ti kan oúnjẹ yìí? Yóò sì ṣàlàyé. Ọwọ́ àdìjọ́ kan, ìgbà tó ń gbóúnjẹ yìí tó gbé dé, Abubakar kò béèrè. Ìgbà tí ó béèrè, ó wá dárúkọ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí máa jẹun. Ìgbà tí wọ́n ń jẹun lọ, ọmọ yìí ó wá wò sùn, ó wá ń bi Abubakar léèrè. Ó ní wà Abubakar, èé ṣe tó bí mi ní béèrè tó sábà máa ń bi mí?
Faqala.
Abubakar wá ń sọ fún yín pé ìgbàgbé ló ṣe mí, ìgbàgbé ló ṣe mí. Líkẹ́yìn ẹni Abubakar wá béèrè lọ́dọ̀ rẹ̀ pé wá o, ibo ló ti kan oúnjẹ yìí? Ìgbà ni lọ́mọ náà wá ní à wọ́n dá ọ̀pẹ̀lẹ̀ fáwọn ẹni àná kan ní, àwọn tí ọgbọ̀ ló ń gbọ́, àwọn ni wọ́n fi ṣe mí lóore. Kíní ìwà bá Abubakar inú jẹ́, ọ̀ràn ti Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run, ó wá tọwọ́ bọ ọ̀nà fún rẹ̀, ọ̀pọ̀ oúnjẹ náà ọ̀pọ̀ jáde níwọ̀nba tọ́lọ́run ní kórípọ̀ jáde. Ìgbà tó wá pọ̀ jáde, wọ́n wá ń sọ gbólóhùn kan yìí pé ìwọ Ọlọ́run,
Ya Rabbi,
ìwọ Ọlọ́run má bá kì í àfihàn Ìwọ Ọlọ́run mọ bẹ́ẹ̀ o, gbogbo tó lè ṣẹ́kù nínú ẹ̀jẹ̀ mi, gbogbo tó lè ṣẹ́kù nínú iṣan tó jẹ́ pọ́njẹ tí mo jẹ yìí ni ìwọ Ọlọ́run ọba lọ dáa dúró síbẹ̀, mi ò lágbára kan mọ́, torí mo ti ṣe gbogbo ògbìyànjú pé kí n pọ̀.
fi uruqi. Fanazalat.
Ọlọ́run bá wá, ìbẹ̀rù Ọlọ́run náà ló sun débẹ̀. Ọlọ́run bá wá sọ àyà yìí kalẹ̀ pé a ti rí pé ó gbìyànjú. Ọlọ́run ní wa amma man khafa maqama rabbihi.
Wa naha an-nafsa 'anil hawa.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá bẹ̀rù ìdúró níwájú òun Ọlọ́run, níbi pé ó kú wà, ọwá ń Rántí Ọlọ́run, ó padà sẹ́yìn ń bẹ̀. Àbọ̀fẹ́ hù níwà lọ́rántí Ọlọ́run, ló padà sẹ́yìn ń bẹ̀. Ọlọ́run látúbọ̀ tẹ̀ ọ́ dáa. Bákan náà, áyàtàwí Ọlọ́run sọ̀ kalẹ̀ fáwọn ìtani, àwọn tó já sí pé hamma bima siyatin, ó gbèrò àti hùwà ìdá kan.
وقدر عليها في ثم تركها من خوف الله.
Ó sì lágbára àti ṣe. Ó wá fi ìwà nílẹ̀, ìgbésẹ̀ náà lẹ̀, kò gbé e mọ́. Látara kíni? Látara ìbẹ̀rù Ọlọ́run, látara ìsáfọ́ Ọlọ́run, látara pé a Ọlọ́run, èyí kò yẹ kí wọ́n bá mi ń bi eléyìí, kí ni mo fẹ́ wí tó bá dọ̀la níwájú Ọlọ́run? Ọlọ́run sọ ayà yìí kalẹ̀ tó fi ń fi wọ́n lọ́kàn balẹ̀ wípé gbogbo ẹni tó bá bẹ̀rù òun Ọlọ́run,
ونهى النفس عن الهوى،
tó sì kọ ìwà ìfẹ́ ẹnúfẹ́mi ara rẹ̀,
إن الجنة هي المأوى.
Ń tọ̀hún lọ máa mọ̀dájú pé àlìjẹ́nà náà ní ibùsọ̀ tòun.
الله أكبر.
Àwọn àbá sì sọ fún ẹ pé man khafa indal ma'asi
المعصية مقامه بين يدي الله.
Gbogbo ẹni tí ó rí ẹ̀ṣẹ̀ kó mí ìyóhun tó lè jẹ́ lẹ́ṣẹ̀, ọ wà ní ọ̀gẹ̀gẹ̀ rẹ̀ báyìí láti hù, ọ wá rántí pé bọ́bá dọ̀ọ́lá kan òun ó dùn wájú Ọlọ́run.
فانتهى عنها.
Lọ́ba ká ọwọ́ kò ló séra ló ń bẹ̀ ni ọ̀bá hù níwàmọ̀. Eléyìí ni yóò látúbọ̀tán tó dáa, yóò sì ní ìgbẹ̀yìn ẹ̀yìn. Ọlọ́run fi àyà yìí fi pè wá sákìyèsí pé gbogbo ẹni tó bá bẹ̀rù òun Ọlọ́run, tó sá fún òun Ọlọ́run, tó sì kọ ìwà àìdá, tó kọ ìwà ìfẹ́ ẹnu fẹ́mi ara ẹ̀. Eléyìí ni kọ́lọ̀ máa mọ̀ dájú pé àlìjẹ́nnà òun náà ní ibùsùsọ sí òun. Jàmáà, ẹ jẹ́ wá bira léèrè, torí nǹkan méjì lọ́lọ́run dárúkọ nínú àyà yìí. Àkọ́kọ́, al-khawfu minallah, ìbẹ̀rù látọ̀dọ̀ Ọlọ́run. Èkejì, náhayù anil hawa, náhayù nafsi anil hawa, kákọ̀ fún ẹ̀mí nípa ìfẹ́ ẹnu, kákọ̀ fẹ́mi nípa ìfẹ́ ẹnu. Méjèèjì tọ́lọ́run dárúkọ nínú àyà yìí ni. Ẹ jẹ́ àkọ́kọ́ mú àkọ́kọ́ ní pé al-khawfu, ehun tá ń pè ní ìbẹ̀rù.
هو تألم القلب واحتراقه بسبب توقع مكروه في المستقبل.
Òun náà ni kéèyàn kó mú ìyà, kó fìyà jẹ ọkàn rẹ̀, kó jẹ́ kí ọkàn kó sé, kó jẹ́ kí ọkàn kó mọ ìdúra, kó wá fi ọkàn náà, kó pe àkíyèsí ọkàn náà, kó séra rẹ̀ látara kíni? Látara pé kó má bá a ṣubú sí ń tọ́lọ́hun ọ̀fẹ́ lọ́jọ́ iwájú. Kó sí ọkàn náà, kó mú ọkàn náà dúró, kó wọ́ ọ̀nà ìdáàbòbò fún nípa pé kó má ṣubú sínú gbogbo ohun tọ́lọ́hun kọ̀ pé a gbọ́dọ̀ dé díẹ̀. Bákan náà,
وأخوف الناس أعرفهم بنفسه وبربه.
Látara ìbẹ̀rù Ọlọ́run tàwí, tó bá sí ọkàn náà, tó mójútó, tí ó jẹ́ kí ọkàn rẹ̀ ṣubú sínú tí ó dá lọ́jọ́ iwájú, yóò dẹni tó mọ̀, yóò dẹni tó ríran, yóò dẹni tó kẹ́ ẹ balẹ̀. Làwọn olùmọ̀ fi sọ yìí pé àkàwáfò náàsì àràfòhùn bí nafsihi wa bi rabbihi. Kẹ́ẹ̀rẹ́ ni tó jù, kẹ́ẹ̀rẹ́ ni tó jù níbẹ̀rù Ọlọ́run mú èèyàn, ẹni tó pọ̀ jù níbẹ̀rù Ọlọ́run léèyàn náà lẹni tó jù tó mara rẹ̀ jù tó sì mọ Ọlọ́run ẹ̀.
Allahu akbar.
Ẹni tó pọ̀ jù níbẹ̀rù Ọlọ́run, tẹ́já sí pé òun ló fi jẹ́ni tí bẹ̀rù Ọlọ́run bá rẹ̀ pọ̀ jù nú èèyàn náà lẹni tó fi dára ẹ̀ mọ̀ jù, tó mọ̀ wọn bá ara rẹ̀, tí ìtayẹ ẹnu àlá Ọlọ́run, tí ìtayẹ ẹnu àlá àwọn ẹ̀tọ́ àwọn èèyàn, tí ìṣe kọjá ara rẹ̀. Ń yá sí pé gbogbo ẹni tó bá dára rẹ̀ mọ̀ yọ́dọ̀ Ọlọ́run mọ̀.
Allahu akbar.
Bẹ́yàn ọba mọ̀ wọn bá ara rẹ̀, kò lè mọ ìdíwọ̀n Ọlọ́run, kò lè mọ ẹnu àlá Ọlọ́run fọlọ́run, kò lè mọ òfin Ọlọ́run fọlọ́run. Mana arafa nafsahu arafa rabba. Gbogbo ẹni tó bá mọ ara rẹ̀ yóò mọ Ọlọ́run. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó mọ ẹnu àlá ara rẹ̀.
Àmín.
Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó mọ ibi tá a ti mọ̀, tá a fi máa wá bẹ Ọlọ́run, tá a fi máa gbé ìgbésẹ̀ kọ́dá kó sì lè wù, nítorí pé Ànábì wa Muhammad Ànábì ní Ana a'rafukum billah.
Àmín. Sallallahu alayhi wa sallam. Wa akhwafukum minhu.
Ànábì ní ẹ lọ mọ̀, èmi mo jù lẹ́ni tó mọ Ọlọ́run jù. Ànábì ní mo fi mọ Ọlọ́run jù yín lọ. Ọkùnrin yín, obìnrin yín, kò sẹ́ni mọ Ọlọ́run tó mi nínú yín.
Wa akhwafukum minhu.
Bí mo ṣe wá mọ Ọlọ́run jù yín lọ ní náà ni mo sì fi páyà ẹ̀ jù yín lọ. Èmi náà mo mọ Ọlọ́run jù yín lọ, èmi náà mo sì páyà Ọlọ́run jù yín lọ. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó tẹ̀lé ànábì, ṣe wá lẹ́ni tí ó bẹ̀rù Ọlọ́run, ṣe wá lẹ́ni tí ó páyà Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Subhanallahi wa bihamdihi.
Subhanallah.
Subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi àti lọ òkòyà pé kọ́lọ́run kó ṣe wá ní ẹni tí ó sáfọ́ Ọlọ́run, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run.
Àmín. Àmín.
Torí jì iṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ana a'rafukum billahi.
Wa akhwafukum minhu.
Èmi náà mo fi mọ Ọlọ́run ọba jù yín lọ, èmi náà mo sì fi páyà Ọlọ́run jù yín lọ. Ló fi já sí pé ẹni bá mọ Ọlọ́run àbẹ́ni tó gbé mímọ̀ dání, a gbọ́dọ̀ bá a níbi tí ó ti mọ̀ jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Ẹni bá a bá pè lólùmọ̀, pàtàkì jọ onímọ̀ ẹ̀sìn, a gbọ́dọ̀ bá a níbi tí gbé ń ṣòwò ìbẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ bá a lẹ́ni tí ó máa páyà ìdúró níwájú Ọlọ́run. A gbọ́dọ̀ bá a lẹ́ni tí ó máa páyà ìdúró níwájú Ọlọ́run rojọ́. Òun lọ́lọ́run ọba ń sọ yìí. Ó ní wa amma man khafa maqama rabbihi wa naha nafsa anil hawa.
Fa inna al-jannata hiya al-ma'wa.
Ipe gbogbo ẹni tó bá ti lè bẹ̀rù Ọlọ́run, tó bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run, tó sì kọ ìwà ìfẹ́ ẹnu fúnra rẹ̀, kò ní sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, kò ní gbégbésẹ̀ ìfẹ́ ẹnu. A gbọ́dọ̀ bẹ́ẹ̀ ní tá a bá pè ní onímọ̀, onímọ̀ ẹ̀sìn, ó lè jẹ́ ìwọ̀n ọmọ ọjà àfáà, ibi Ọlọ́run ọba ń bá tó sí, ká bá ìbẹ̀rù Ọlọ́run ọba lára rẹ̀, ká bá nínú ìṣe rẹ̀, ká bá níbi tí nǹkan bá dà á pọ̀ pẹ̀lú èèyàn, kó má máa jẹ ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́, kó má máa ṣàbòsí àwọn èèyàn. Òun lànàbì sọ̀nbí, ó ní ana a'rafukum billahi, èmi mo jẹ́ ni tó mọ Ọlọ́run ọba jù yín lọ. Bákan náà bí mo ti mọ Ọlọ́run ọba jù yín lọ, mo sì gbìyànjú bákan náà mo tún jẹ́ ẹni tó fi páyà Ọlọ́run ọba jù yín lọ. Lálùkùránì fi sọ pé innama yakhsha Allaha min ibadihil
ulama.
Àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba jù, tí wọ́n páyà Ọlọ́run ọba jù lára àwọn tí wọ́n jẹ́ olúmímọ̀, aṣíwájú ẹ̀sìn. Àmọ́ lẹ́nìí ní ìsìn, ibi tó yẹ ká ti bá ọgbọ́n, ògọ̀ là ń bá bẹ̀. Ibi tó ti yẹ ká ti bá òdodo, irọ́ là ń bá bẹ̀. Ibi tó ti yẹ ká bá déédéé, ẹ̀rú là ń bá bẹ̀. Ibi tó ti yẹ ká bá ìfọkàntán, ọ̀wọ̀ ọ̀dàlẹ̀ òun là ń bá lọ́dọ̀ ẹni tó pèrè ẹ̀ láṣáájú ẹ̀sìn, lọ́dọ̀ ẹni tó pèrè ẹ̀ ní onímọ̀, tó sì já sí pé ìhun tí a ń wò ó mọ̀ lára ọ̀kọjá rí pé ẹni yìí òun láṣáájú, òun lẹni tí Ọlọ́run ọba tó rán pé kó wá jíṣẹ́ fún wa. Ẹni ara bí kó wá jíṣẹ́ fún ni òun ní wọ́n hùwà dọ̀tí, ní hùwà ẹ̀gbin. Tọ́lọ́run sì sọ yìí pé
Innama yakhsha Allaha min ibadihi al-ulama.
Ẹjá wo bí ibi ìbẹ̀rù Ọlọ́run ni ká méjì lọ́lọ́run dárúkọ nínú àyà yìí pé ìbẹ̀rù Ọlọ́run ni ó níṣẹ́ tó fẹ́ ṣe lára gbogbo ohun tí ń jẹ́ ọmọ èdè níyàn kó ní iye ohun tó lè jẹ́. Àwọn olùmọ̀ sọ fún ẹ pé al-khawfu sirajun fil qalbi. Ìhun tá ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, béèyàn bá hù níwà tó ṣe é níṣe, àtùpà ní nínú àtùpà mọ́lẹ̀ ní nínú ọkàn.
Bihi yubsaru ma fihi minal khayri wash-sharri.
Àtàrà ni wọ́n ti ń mọ, wọ́n ti ń ríran rí ihun tí ń bẹnu ọkàn Lóore àbí láburú.
وكل أحد إذا خفته هربت منه إلا الله.
Gbogbo ẹni tó bá ti lè di bíi pé ó bẹ̀rù Ọlọ́run, èèyàn kọ̀ọ̀kan ní ẹ̀dá ẹ̀rí báyìí, ọkùnrin obìnrin tó bẹ̀rù Ọlọ́run, àwa sákò lọ́dọ̀ Ọlọ́run lọ bá Ọlọ́run, asákò lọ́dọ̀ Ọlọ́run lọ bá Ọlọ́run, a máa sáde Ọlọ́run lérí gbogbo nǹkan. Yó bẹ̀rù Ọlọ́run níbi ohun tí ó dáa, yó wá sáde Ọlọ́run níbi ohun tó dáa, yó bẹ̀rù Ọlọ́run lérí gbogbo ohun wá sí ìrìnsí, ọba àjẹ́ bá lélẹ̀, kọ̀bá àjẹ́ ya lélẹ̀, kọ̀bá àjọmọ ni ohun tọ́lọ́run bẹ kọ́ wá, kó wá náà gbìyànjú wípé kìíní yìí kódà.
Allahu Akbar.
Ló fi já sí pé fa innaka iza khiftahu, ìwọ máa nẹ́bí Ádámọ̀, bọ́ ọba bẹ̀rù ọba tó nìyẹn tó sá fún.
هربت إليه.
Ọ wà sádi ọba náà lérí ohun tọ́lọ́wọ́ bá bẹ̀ ọ́.
فالخائف هارب من ربه إلى ربه.
Torí gbogbo ẹni tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, a máa sá níbi ohun tọ́lọ́wọ́n ọba kọ̀, asákò níbi ohun tọ́lọ́wọ́n ọba kọ̀, wá lọ ṣe ohun tọ́lọ́run rán. Asákò níbi ohun tọ́lọ́run ṣe léèwọ̀, wá lọ ṣe ohun tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́.
وقال سليمان ما فارق الخوف قلبا إلا خربا.
Àbá Suleiman ní ihun tá ń pè níbẹ̀rù Ọlọ́run kò ní yà lára ọkàn kan àyàfi kí ọkàn náà kó dahoro.
Allahu Akbar.
Ihun tá ń pè ní ìbẹ̀rù Ọlọ́run kò ní yà, kò ní kò nínú ọkàn kan àfi kó yá sí pé ọkàn náà kó dahoro, kó da ọkàn asán, kó mọ̀ sí nǹkan kan tó ti dòkú ń bẹ̀. Eléyìí ni wọ́n máa wá lo ìgbésí ayé rándanrandan, ìgbésí ayé tí ò nítumọ̀, ló fi já sí pé ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Lákọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Lákọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Lákọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ láyé pẹ̀lú rọrùn, kásìrá àlìjánnà bó dọ̀run, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Ìbẹ̀rù
Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ láyé pẹ̀lú rọrùn, kásìrá àlìjánnà bó dọ̀run, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Jọmọ́, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ láyé pẹ̀lú rọrùn, kásìrá àlìjánnà bó dọ̀run, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù
Ọlọ́run lákọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ láyé pẹ̀lú rọrùn, kásìrá àlìjánnà.
Bọ́dọ̀ ohun ìbẹ̀rù Ọlọ́run lákọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́ gbogbo nǹkan. Pé yàn bá ń lọ ayé tí ò sí bẹ̀rù Ọlọ́run wà kọ́ mọ̀ pé pàǹgòrò lásán lòun.
Allahu Akbar.
Ìdúró òun òun ò wúlò. Torí pé ìbẹ̀rù Ọlọ́run ò ní yànú ọkàn kan àfi kọ́kọ́ náà ọ̀dà horo.
Allahu Akbar.
Torí ìbẹ̀rù Ọlọ́run tá a rí, òun náà ló gbé gbogbo nǹkan, ló gbé dúró níbi ìjọsìn. Bàbá wọn ẹsẹ̀ èkejì, ìkẹ́ èkejì tí Ọlọ́run ó kìlọ̀ rẹ̀ tó fi sọ pé wa amma man khafa maqama rabbihi.
Wa naha an-nafsa.
Gbogbo ẹni tó bá bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run, Ọlọ́run wá ní wa naha nafsa anil hawa, ó wá kìlọ̀ fún ẹ̀mí ẹ̀ nípa ìfẹ́ ẹnu.
Allahu Akbar.
Jàmáà, nahyu nafsi anil hawa, ìkìlọ̀ fẹ́mi ẹni nípa ìfẹ́ ẹnu, nípa ipé ihun tọ́lọ́hun bá wí, ihun tọ́lọ́hun bá sọ ni a ṣe. Ìkìlọ̀ fẹ́mi ẹni nípa ìfẹ́ ẹnu, òun náà ní ọ̀gángan ibi téèyàn gbọ́dọ̀ mójútó níbi ìtẹ̀lé tọ́lọ́hun.
Nítorí pé kẹrí ìfẹ́ ẹnu.
هو الدافع القوي لكل طغيان.
Òun náà ni olùtíní, olùdarí ẹni tó lágbára sí gbogbo ìwàkíwà, sí gbogbo ìtayọ ẹnu àlà.
تجاوز.
Bóyá bá jó nífẹ̀ẹ́ ẹnu, bẹ́ẹ̀ bá ní báyìí lọ́lọ́run ọba wí, yóò ní wàhálà ti ẹnu.
وكل معصية.
Òun náà ní máa ń tarí ẹni lọ sí bí ẹ̀ṣẹ̀.
وهو أساس
Ìhun náà ní máa ń tarí àwọn èèyàn sí di ìṣàṣejù àbí ìṣe àṣe ètò.
وهو أساس البلوى.
Òun náà sì ní ìpìlẹ̀ gbogbo ohun tó lè jẹ́ àdánwò. Ìfẹ́ ẹnu ní kẹlòmíì ìsádánwò.
ينبوع الشر.
Ìpìlẹ̀ ìṣẹ̀lẹ̀rú aburú, ìfẹ́ ẹnu ni. Wọ́n á kìlọ̀ nǹkan míì ìfẹ́ lòmíì pé ibi tó ń gbà lọ nì kò sọ́nà mbẹ̀. Yóò wo ẹni tó sọ̀rọ̀, yóò wo rẹ̀ pé tinú mi ní í ṣe. Ó dìgbà tó bá wá ka àbùkù bọ̀bẹ̀ tí gbẹ̀yìn ọba dá kọ́tọ́ máa jẹ̀ ká àbámọ̀. Nítorí pé ìfẹ́ ẹnu táwọn yìí, ó jẹ́ àmì kan lára àwọn èèyàn tó yá sí pé a sì wọ́n débi ìdààmú, a sì wọ́n débi wàhálà, a sì wọ́n débi àlìmọ́lé látúnṣe ń tó bàjẹ́.
الله أكبر. الله أكبر.
Ìfẹ́ ẹnu tinú mi ní í ṣe, kò sẹ́ni tó lè bá mi sọ, kò sẹ́ni tó lè bá mi wí, ìtẹ́ ẹ̀rọ lù ẹ̀ máa ṣe lọ. Bíyàn kan ò lè bẹ́ ẹ sọ, máa hù níwà. Bíyàn kan ò sì lè bẹ́ ẹ wí, máa ṣe nù ṣe. Àmọ́ má gbàgbé pé Kùránì ní wa amma man khafa maqama rabbihi wa naha nafsa anil hawa fa innal jannata hiyal ma'wa.
الله أكبر. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Torí pé ara wọn ní bẹ́ẹ̀ bá wò ìfẹ́ ẹnu yìí, òun náà ní mọ́ ti ọmọ ànábì Ádámà. Làwọn àfáà wá ní Ọlọ́run ti ìbẹ̀rù rẹ̀ ṣáájú. Bíyàn bá ti ń lo ìbẹ̀rù rẹ̀, yóò jẹ́ ìdígàgá láti lọ bí ìfẹ́ ẹnu.
الله أكبر.
Ó ní al-khawfu minallahi wa hajizul qawiyyun amama jawazibul hawa.
العنيفة.
Torí pé ìbẹ̀rù Ọlọ́run, ìsáfún Ọlọ́run ní pàápàá ìsáfún, ìbẹ̀rù Ọlọ́run ní pàápàá ìbẹ̀rù, òun náà ní ìgàgá tó le tí máa ń dí ọmọ ànábì Ádámà lọ́wọ́ wípé kó ṣubú sínú ohun tí ń jẹ́ ìmùkù sínú ìfẹ́ ẹnu.
الله أكبر.
Bíyàn bá ti ń sáfọ́ Ọlọ́run ní pàápàá sáfọ́ Ọlọ́run, tó sì ń bẹ̀rù Ọlọ́run ní pàápàá ìbẹ̀rù, kò ní ṣubú sínú ìfẹ́ ẹnu. Yóò mọ̀ wípé ọba tóun ń bẹ̀rù ni, ó ní a máa lo ìfẹ́ ẹnu níbi ọ̀rọ̀ tóun, ó ní a máa hùwà ìfẹ́ ẹnu sí sàkání àwọn ẹ̀dá tòun. Ló fi ní wa amma man khafa maqama rabbihi.
ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti lè bẹ̀rù ìdúró níwájú òun Ọlọ́run, tó sì kọ ìfẹ́ ẹnu fẹ́mi ara rẹ̀. Àwọn àbá wa ní ìbẹ̀rù Ọlọ́run tó ṣáájú, ibadatun qama fi qalbi nabiyyi sallallahu alayhi wa sallam.
الله الله أكبر.
Ìbẹ̀rù Ọlọ́run ìjọsìn kan ni tó dá dúró lọ́kàn òjíṣẹ́ láànábí wa Muhammad.
فارتفعت نفسه عن المحرمات والمحظورات.
Lọ́kàn rẹ̀ bá gbéra ró kó níbi gbogbo ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀ àti gbogbo ohun tó yẹ kéèyàn sá fún.
لأنه يخاف رب الأرض والسماوات.
Torí ó bẹ̀rù ọba tó ní sẹ́mà, ọba tó nílẹ̀.
قل إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم.
Lànà Ọlọ́run fi ń gbẹnu ànábì sọ èpé èmi mo bẹ̀rù kí n má ṣe ọba mi, kí n má ṣe ọba mi, ọba tó ní ìkápọ̀ ọjọ́. Ọjọ́ wo ni? Ọjọ́ tó tóbi náà ni ìdúró níwájú Ọlọ́run.
من يصرف عنه يومئذ فقد رحمه وذلك الفوز.
Torí pé gbogbo ẹni Ọlọ́run bá láǹjọ́ náà tó bọ́ níbi ìyà Ọlọ́run, ẹ̀san tó tóbi, èrè ń jẹ tó tóbi lọ́jọ́ fónítọ̀hún. Ló fi já sí pé gbogbo ẹni tí ń bá ń bẹ̀rù Ọlọ́run, tó ń sá fún Ọlọ́run, tó ń pàtàkì Ọlọ́run lérí wípé ọrántí ìdúró níwájú Ọlọ́run, àwọn kan nínú àwọn tó ṣáájú lánàá Nínú àwọn nǹkan tá a gbọ́ ní pé kí ni bí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run lọ, tí wọ́n bá ń ṣe wútúbà ní jímọ̀, wọ́n á máa sọ gbólóhùn kan fáwọn jàmáà, wọ́n á máa ní àtèmi àtẹ̀yin apàdé wájú Ọlọ́run. Ìwọ tó ṣe nǹkan fún yàn tí ò lágbára, tó ní kí ní ó ṣẹlẹ̀, tó ń lo ìfẹ́nú, tó wúgẹ̀, tọ́wá ní mo fẹ́ lọ́lọ́run lọ́wọ́ pé àtèmi àtìyẹ apàdé wájú Ọlọ́run, tẹ́rù ọ̀bọ̀ máa rántí ìpàdé náà yóò ti bẹ̀rẹ̀ ń bí o, torí gbogbo ohun tó lè fagbára ṣe tó bá dàsìkò kan agbára náà ò ní sí mọ́. Gbogbo ohun tó lè rán owó ẹ̀ níṣẹ́ kọ́ lọ hùwà jàǹbá, tó bá dàsìkò kan kò ní ṣeé ṣe mọ́. Ìwọ tán, bí wọ́n bá sì tán, owó náà ò ní mọ́ jówó lọ́dọ̀ ẹ mọ́. Máa rántí ní pé ìdúró níwájú Ọlọ́run ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ bá wá dúró níbi ìbẹ̀rù Ọlọ́run ọba àní tí ń hù níwà, tí ń ṣe níṣe, òun náà mọ̀ kan nínú ẹ̀mí ara ẹ̀ tó sì jìnnà sífẹ̀ẹ́ ẹnu. Àwọn àfáà ní a'zamu samaratil khawfi minallahi ta'ala, kẹ́ẹ̀rí àkọ́kọ́ èso tí máa ń ti bí kéèyàn máa bẹ̀rù ìdúró wájú Ọlọ́run, ìmọ̀ bẹ̀rù ìdúró wájú Ọlọ́run ṣèṣirò lọ́la, àkọ́kọ́ èso tí máa ń sọ fún yẹn ni pé nahayu nafsi anil hawa. Àkọ́kọ́ èso tí máa ń sọ fún yẹn téèyàn ń rí jẹ, òun ni pé ó rí pé yóò kọ̀ kíkọ̀ fẹ́mi nípa ìfẹ́ ẹnu. Gbogbo ẹni tí bá ń bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run lọ́la, ipe tó bá dọ̀la Ọlọ́run ó ní àwa rojọ́, á jábọ̀ fọlọ́run, yóò bi wá léèrè bá a ti lọ sí, bá a ti bọ̀ sí, bá a ti ṣe sí, bá a ti rìn sí, yóò bi wá léèrè rẹ̀. Tí bá ń bẹ̀rù rẹ̀, àkọ́kọ́ nǹkan tóun náà ó rí inú ẹ̀mí ẹ̀ ni pé ìkọ̀fúnni nípa ohun tá à ń pè ní ìfẹ́ ẹnu àti gbogbo ọ̀nà téèyàn fi ń ṣe kíni, téèyàn fi ń hùwà ìfẹ́ ẹnu. Bákan náà, nínú àwọn nǹkan tí ó tún jẹ́ ọmọ àbẹ́sọ tí ó tún bí fún ẹni tí ń bá ń bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run lọ́la.
Annahu yakunu sababan fi istizlali bi arshi rahmani yawma la dhilla illa dhilluhu.
Òun ni pé nínú tó tún bí annahu yab'asu ala al-amali salihi wal ikhlasu fihi, yóò gbọ́ ọmọ ànábì Ádámà, yóò máa gbé dìde lọ sí di iṣẹ́ rẹ̀. Ẹ̀mí ọmọ fẹ́ kó máa ṣiṣẹ́ dáadáa, ẹ̀mí níbi tó bá ti ń ṣiṣẹ́ dáadáa náà yóò máa ṣe mímọ́ mbẹ̀, kò ní pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run mbẹ̀, kò ní pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run nídìí ẹ̀, kò ní pa nǹkan míì pọ̀ nínú èèyàn níbi kọ́ máa ṣe àlẹ́ àwò. Ẹ̀rí mi, ẹ pè mí, ẹ pé orúkọ bí èmi mò ń ṣe, kọ̀sẹ́lòmí bí n bá ṣe, kọ̀sẹ́ni tó lè ṣe èmi náà, irú èmi ní sì máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Kò ní pa nǹkan míì, kò ní ṣàlẹ́ àwò, kò ní ṣe kárí mi nídìí iṣẹ́ náà, yóò máa ṣe mímọ́, yóò máa ṣe mímọ́ débi pé yóò fi jọ tàwọn ẹni tọ́lọ́wọ́n bá ròyìn wọn pé innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura.
Innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura.
Ọlọ́run àwọn nǹkan ń bẹ, wọn a máa fún yàn jẹ, wọn a sì máa fún yàn mu, wọn a máa fún ní wọ̀, wọn a máa wá sọ pé innama nut'imukum liwajhillah, gbogbo jíjẹ tá à ń fún yín, gbogbo mímu tá à ń fún yín, gbogbo wíwọ̀ tá à ń fún yín, àwa ń fún yín jẹ lẹ́ni tí fi ń wojú rí Ọlọ́run ọba ni.
La nuridu minkum jaza'an.
Àwa ò fẹ́ ẹ̀san kan lọ́dọ̀ yín.
Wala shukura.
A sì fẹ́ kẹ́ dúpẹ́ fún wa.
Inna nakhafu.
Torí páwa náà àmọ́ nú bábù tá a wà.
rabbina
A wà láyé ni, àti ìkú, àmọ́ kí ní ọgbẹ̀yìn wa, àmọ́ kí làtúbọ̀ tán wa. Ẹni tó nílé ní ó gbọ́dọ̀ máa bẹ̀rù, ó lè dá láì ní lọ́la o.
Allahu akbar.
Àbẹ̀rẹ̀ Ọlọ́run, gbogbo ẹni tó nílé yìí má sọ wọ́n dá láì ní.
Àmín.
Gbogbo ẹni tí rí jẹ lẹ́nì, ó lè dẹni tí ò rí jẹ lọ́la. Gbogbo ẹni tí sì rí wọ̀ lẹ́nì, ó lè dẹni tí ó wọ èkísà.
Allahu akbar.
Ọlọ́run mẹ́jọ orí bẹ́ẹ̀ fẹ́ ní kọ́kàn wa.
Àmín.
Lọ́fà lọ́jọ́ sí pé àwọn tá a wíwọ̀n yìí Wọ́n a máa wá sọ fọ́lọ́run pé tayé nu. Inna nakhafu min rabbina abusan qamtarira.
يوما فوقاهم الله
Sharra zalikal yawm.
ولقاهم نضرة وسرورا.
Ọlọ́run ní àwọn tá a wí wọ̀nyí, gbogbo ìfúnni jẹ́ ìfúnni mú, ìbẹ̀rù Ọlọ́run ọba máa tì wọ́n síbẹ̀. Bábá sì tì wọ́n síbẹ̀, wọn ò fẹ́ kẹ́nìkan dúpẹ́ fáwọn, wọn ò fẹ́ kẹ́nìkan fowóré sán, wọn ò fẹ́ kẹ́nìkan wá ṣẹ̀san nǹkan fáwọn. Wọn máa wá sọ pé àwa náà fi ń bẹ̀rù.
يوما
A fi ń bẹ̀rù. Ọjọ́ kan, ọjọ́ tí ilẹ̀ ó po bírí, ọjọ́ tí ó léwu, ọjọ́ tí ojú ọ̀pọ̀n, ọjọ́ tí ilẹ̀ ó po bírí níwájú Ọlọ́run, tí gbogbo tẹ́nìkọ̀ọ̀kan ò ní mọ́nú bábùtọ́ wà, gbogbo amúgbálẹ́gbẹ̀ẹ́ ò ní wúlò, ọmọ ò ní wúlò, mọ̀lẹ́bí ò ní wúlò, mọlówó ò ní wúlò, mọjọ́lálá ò ní wúlò, ipò ni mo ní láyé kò ní wúlò.
الله أكبر. يوما الله.
Òun lẹ̀rú bẹ́ẹ̀ fi ń bà wá.
نخاف من ربنا يوما عبوسا قمطريرا.
Wọ́n náà fi ń bẹ̀rù ọjọ́ kan níwájú Ọlọ́run. Gbogbo ẹni tí bá wá ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, tí ń bẹ̀rù Ọlọ́run, tí ń bẹ̀rù ìdúrówájú Ọlọ́run, ọ̀rọ̀ wọn ní nì, gbólóhùn wọn ní nì lérí gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe. Wọn àmọ́ làwọn náà fi ń wójú rí Ọlọ́run ni, àwọn fi ń wá àánú Ọlọ́run ni, àwọn náà fi wá kọ́lọ́run dunnú sáwọn ni, nítorí pé ọjọ́ kan ń bẹ, ọjọ́ kan ń bọ̀ wá, tọ́mọ dúkìá gbogbo ohun táwọn kójọ yìí, àwọn ó ṣèṣirò iṣẹ́ lérí ẹ̀ níwájú Ọlọ́run. Báwọn bá déwájú Ọlọ́run, kó lè rọrùn, kó lè sàn níwájú Ọlọ́run làwọn ṣe ń ṣe ohun táwọn ń ṣe. Àwọn ọ̀fẹ́ kẹ́ dúpẹ́ fáwọn, àwọn ọ̀fẹ́ kẹ́ sàǹsàn nǹkan fáwọn, bí ọkọjá pé inna nakhafu min rabbina man abusan.
يوما
Àwọn náà fi ń bẹ̀rù ni, a fi ń bẹ̀rù síwájú Ọlọ́run ni, torí pé gbogbo ẹni tó kó dúkìá jọ láyé, òun náà lè sọ wípé ọ̀kan wọnú ọ̀kan.
Allahu akbar.
Gbogbo ẹni tó kọ́rọ̀ jọ láyé, òun náà lè sọ wípé mo gbìyànjú gbogbo ẹ̀ lọ́mọ́, tá ń sọ fún kó mọ́. Ìwọ náà tó sì kó dúkìá jọ, àpò kan tó ní ìrìnrìnrìn tọwọ́nú àpò rẹ, báwo ló ti wọ̀? Ká má gbàgbé wípé Àdìsá nẹ́bì sọ fún ẹ pé tó bá dijọ́ ń gbé alkiyama, ẹ̀rí la yazalu qadama abudin hatta yus'alu an arba'in. Tó bá dijọ́ ń gbé, ọmọ ànẹ́bì Ádámọ̀ ò ní ṣiṣẹ́ kan tó bí ní nǹkan mẹ́rin. Àmọ́ ohun tá a fẹ́ ló ń bẹ̀ ni pé wà á malihi mina ayémẹ́kìtà sábà wúwo fi máa anfaq.
وفيما أنفقه.
Wọ́n mẹ́rin tó wà ní àpò rẹ̀, bolo ti rí? Nígbà wá rí tán, ìbọ̀lọ̀ náà sí.
الله أكبر.
Kátó wá sọ ẹni tó wá kó jọ tọ́pọ̀, gbogbo ìgbìyànjú táwọn náà ń ṣe ni wọ́n fi ń wojú rí Ọlọ́run ni. Àmọ́ nǹkan kankan ní ọmọ wa tì wọ́n lọ sí di nǹkan yìí bí ọ̀kọjá pé látara àyà ìpè wa amma man khafa
مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Ipe gbogbo ẹni tó bá ti ń bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run, ìbẹ̀rù ìdúró níwájú Ọlọ́run yóò máa darí ẹ̀ síbi iṣẹ́ tó dáa, yóò sì wá kọ̀fẹ́mi ara rẹ̀ nípa ìfẹ́ ẹnu, yóò látúbọ̀ tán tó dáa. Bákan náà, nínú àwọn èso tí yóò tún so fúnni níbi ìbẹ̀rù Ọlọ́run, ìkọ̀ fún ẹ̀mí, ìkọ̀ ìfẹ́ ẹnu fẹ́mi.
أنه يكون سببا في استظلال بعرش الرحمن يوم لا ظل إلا ظله.
Yóò máa jẹ́ okùnfà tí gbogbo ẹni tá a bá pè lẹ́rú yóò fi yá ìbòjì lábẹ́ àlàáràṣẹ Ọlọ́run níjọ́ tí ò ní síji.
الله أكبر.
Ànábì wa Muhammad ọkà àwọn èèyàn méje tí wọ́n máa bá nínú ìjì Ọlọ́run lábẹ́ ìbòjì Ọlọ́run níjọ́ tí ò ní síji.
صلى الله عليه وسلم.
Ànábì wa ka arákùnrin kan tó ṣe rí pé
دعته امرأة ذات منصب وجمال.
Arákùnrin tó ṣe pé
فقال إني أخاف الله.
Arákùnrin kan tó ṣe pé obìnrin kan pè
ذات منصب
obìnrin tá a sì wí ọjọ́ ni tó nípò, ó sì rẹwà, ó lówó, ní dúkìá, gẹ́gẹ́ bí ohun tá a máa ń fẹ́, gẹ́gẹ́ bí ohun tá a máa ń tẹ̀ bá a sí, torí ìbàjẹ́ ti káyé nísìn.
وجمال.
Ẹ̀rí bí ó sì jẹ́kùn obìnrin ló pe àtoríkòdì ẹ̀ náà tó wà. Ẹ̀rí báyìí, nígbà wọn wá pè ọwọ́ wọn ò pé fún nǹkan kan bí ọ̀kọjá pé káwọn papọ̀ Káwọn ṣèbàjẹ́ nítorí inú sáà yìí, obìnrin tó lọ́lá, tó nípò, tó ní owó, ó lè ṣàfẹ́kù ọkọ. Èyí tí wọ́n yẹ kí wọ́n gbìyànjú pé ẹ̀yà so yìgì, ká ṣètò Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, wọn a máa wá mẹ́nìkan ẹ̀rí báyìí tó sì já sí pé ẹrú fà lòun náà, ẹrú fà ni, ìfà náà nísìnyí fọ́ ọ lẹ́nu yà, ẹrú fà ká jẹun ẹnu làárò, ká jẹun ká sáà ti rí fà ká jẹ. Wọ́n wá pè é síbi irú iṣẹ́ bẹ́ẹ̀, yóò ní jẹ́jẹ́ mú jòkó láti ìjọ yìí tí ò rí nǹkan kan sí ọjọ́ ọ̀nà nǹkan àkọ́ bó wá jẹ́ pé fífi fẹ́ tọ́ Ọlọ́run lọ́wọ́ à ń bẹ̀, wọ́n a máa lọ yọ́ ọ́ ṣe, wọ́n a máa lọ tẹ̀ irú eléyìí ní lọ́kùnrin ni àwa níyàwó alọ́mọlé kò ní ṣújà àwọn mọ́, kọ́tẹ́ ẹ̀ nímọ̀ pé òun bímọ, kò sì nímọ̀ pé òun níyàwó, ní ọba wọlé iṣẹ́, tí ọba fi wọlé iṣẹ́ Ọlọ́run lọ́mọjọ́ tí ó jáde. Irú eléyìí ni náà Ànábì ní irú obìnrin tó nípò bẹ́ẹ̀, tọlọ́lá, tó ní gbogbo nǹkan, àwa pè pé pè sí di ìbàjẹ́.
Faqala inni akhafu Allah.
Ìgbà tó pè sí di ìbàjẹ́, òun wá fi ìdúró níwájú Ọlọ́run rojọ́ ọ̀nà tí ó ní inni akhafu Allah, mo bẹ̀rù Ọlọ́run. Àbí kó pẹ̀rú obìnrin bẹ́ẹ̀ pé ẹja tẹ̀lé tọ Ọlọ́run, kì í ṣẹ̀ṣẹ̀, ẹja tẹ̀lé tọ Ọlọ́run, ẹja gbégbèsè tó yẹ ká gbé, ká gbé kárìn kọ́ dáa. Wọn ní kò ní sọ eléyìí nì, torí ó mọ̀ pé tóun bá sọ eléyìí ni ó lè já mọ́ òun lọ́wọ́ níbi tóun ti kọ, wọ́n lè pẹ̀lú míì, ó sì gbàgbé ara ẹni, ó gbàgbé ọba tó ní ọ́, ara ẹ lọ gbàgbé. Eléyìí ní ń pè wá sí àkíyèsí, ó ń pè wá sí àkíyèsí. Irú eléyìí ní tó bẹ̀rù Ọlọ́run, tó sáfọ́ Ọlọ́run, yóò tara bẹ̀, yóò rí ìbòjì Ọlọ́run níjọ́ gbé kíyàmá. Bákan náà, nínú àwọn èso tí ó tún jẹ́ kó máa ń so fún ni.
Annahu amanu.
Òun náà ní ìfàyàbalẹ̀. Yóò kan ìfàyàbalẹ̀ Ọlọ́run níjọ́ gbé kíyàmá. Níbi tí ó gbé kan ìfàyàbalẹ̀ Ọlọ́run, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad nínú àdísì kùrùsí, ó ní wa izzati la ajma'u ala abdi khawfin wa amnayn. Ó ní mi Ọlọ́run máa máa pa ìbẹ̀rù méjì. Ẹ̀rí, èmi Ọlọ́run mi kò ní pa ìbẹ̀rù méjì àbí ìfàyàbalẹ̀ méjì fún ẹrú mi. Òun ni pé ẹrú mi tó bá bẹ̀rù èmi Ọlọ́run, iza khafani fi dunya amantuhu yawmal Qiyamah. Gbogbo ẹrú tó bá bẹ̀rù mi nílé ayé, èmi Ọlọ́run mi fi láyà balẹ̀ níjọ́ gbé kìyàmá.
Wa idha aminani fi dunya.
Àmọ́ o, nígbà tó bá yẹ sí pé ayé ó fàyà balẹ̀ pé kò sí ohun tọ́lọ́run ó ṣe, kò bẹ̀rù pé òun ó dúró wájú wọn Ọlọ́run.
Akhaftu
Ọlọ́run ní tó bá dijọ́ gbé kìyàmá, máa ṣẹ̀rùbá, máa jẹ́ ń yà.
Allahu akbar.
Ń já sí pé jàmáà, ká má gbàgbé, ó ní wa amma man khafa
maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa.
Gbogbo ẹni tó bá bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run, tó bẹ̀rù ìdúró níwájú Ọlọ́run, tó sì wá kọ ìfẹ́ ẹnu fẹ́mi ara rẹ̀, fa innal jannata hiyal ma'wa. Àlìjánà ni àtúbọ̀tán rẹ̀. Ọlọ́run jẹ́ kálìjánà jẹ́ àtúbọ̀tán gbogbo wa. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ láyé pẹ̀lú rọrùn, kásìrá àlìjánà bọ́dọ̀rùn. Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ láyé pẹ̀lú rọrùn, kásìrá àlìjánà bọ́dọ̀rùn. Ìbẹ̀rù Ọlọ́run. أقول قولي هذا واستغفر الله لي ولكم، والسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.